Káàbọ̀ sí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Ṣùnùkùn lórí Kílárígbọ́ Live TV. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí wípé níbi ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, àbí kí n sọ pọ́jọ́ bíi mélòó kan sẹ́yìn, òun náà lájọ kíkí ni tajọ dágbére fúnra wa wípé a tún máa fojú gan ní ara wa ní ọjọ́ míì, ọjọ́ rẹ̀. Àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi Èdùmàrè, ọba tí ń sòkú dálàyè. Àwa àti yín lájọ sùn láti ijọ́ tá a ti sọ̀rọ̀ kẹ́yìn lórí ètò yìí ẹ wípé a tún pàdé ara wa lọ́jọ́ tèní. A sùn lánàá ẹ, àwa tá a kú lánàá, a tún wà láàyè láàyè ara wa lọ́jọ́ tèní. Ọpẹ́ náà ló yẹ Ọlọ́run ọba mi Èdùmàrè. Ẹ wá káàbọ̀ sórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Ṣùnùkùn lórí Kílárígbọ́ Live TV pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, AY Bello, the Starboy presenter yín náà rèé. Bàbá wa, ẹ bá wa kí àwọn aráalé, wọ́n ti béèrè yín, ẹ bá wa dárúkọ yín fún wọn kọ́ lè mọ̀ pé ẹ̀yin gangan lẹ wà lórí ìjókòó.
Mo kí gbogbo ilé o, mo kí àtonílé àtàlejò, mo kí ẹni tó wà nílé àtẹni tó wà lọ́nà oko, mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé lóko lódò. Orúkọ tèmi ní Ọpẹ́olúwa George Akínọlá. Oníṣẹ́ ìmọ̀lé ni mí, architect ni mí of over 35 years experience. Èmi dẹ̀ ni Secretary General Ìlànà Ọmọ Oòduà.
Ẹ̀yin aráalé, mo lérò wípé ẹ̀hún náà lẹ ti gbọ́ yẹn lẹ́nu wọn ẹ kẹ́ lè mọ̀ wípé lóòótọ́ Architect George Akínọlá, àwọn náà ló wà nínú kúlú pẹ̀lú mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe sọ, àwa ti múṣẹ́ o, wọ́n ti wà ń bí, a sì ti ṣetán láti jọ máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Architect George Akínọlá, ẹ káàbọ̀ sórí àkótí ètò wa, Ọ̀rọ̀ Ṣùnùkùn lórí Kílárígbọ́ Live TV. Ẹ ṣé púpọ̀ tá a pè yín tẹ́ ẹ sì jẹ́ wa. Àmọ́ a ti fẹ́ bẹ̀rẹ̀ sinimá mu wá ní ọ̀kọ̀ọ̀kan ìjejì. Kí n máa béèrè, báwo la ṣe bára wa ní ipò tá a wà yìí lásìkò tá a wà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà?
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn olùdarí iléeṣẹ́ Kílárígbọ́ TV pé ẹ tiẹ̀ ẹ ronú kàn wá láti pè wá ká lè fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀, torí tọ́rọ̀ bá yíra wa, a máa lè wá nǹkan tá a máa ṣe sí i. Wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ fẹ́.
Ẹ̀yin àgbàlẹ̀ sọ bẹ́ẹ̀.
Ó pẹ́ tí iná ti ń jó wa bọ̀ lábẹ́ aṣọ tá a fiyè sí. Ọ̀rọ̀ tá à ń sọ yìí kì í ṣe ọdún 10 sẹ́yìn o, kì í dẹ̀ ń ṣe 50 ọdún sẹ́yìn, kì í dẹ̀ ń ṣe 100 ọdún sẹ́yìn. Iná tó ń jó wa lábẹ́ aṣọ yẹn, ó ti tó bí 200 years. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ ní ìgbà tí Ọ̀yọ́ Empire, gbogbo wa la mọ̀ ilé agbára, ìlú agbára tó ń jẹ́ Ọ̀yọ́ Empire lábẹ́ Aláàfin, tí Ọ̀yọ́ Empire ti bẹ̀rẹ̀ sí dorírú. Láyé ìgbà kan, ńgbà tí ọba kan jẹ, ẹ mọ̀ pé ní Ọ̀yọ́ wọ́n máa ń ní Aláàfin, ṣùgbọ́n kò sí Aláàfin tí ò ní Baṣọ̀run tiẹ̀. Wọ́n máa ń sọ pé Aláàfin ikú bàbá yèyé, ayé ló ń ṣe. Ta ló ń Baṣọ̀run? Ìyẹn ní Baṣọ̀run.
Baṣọ̀run.
Ìyẹn ló máa ń ṣe iṣẹ́ bí ta lè máa pè ní òde ní ìlànà tòde òní, ta lè máa pè ní prime minister. Aláàfin ikú bàbá yèyé has power over life and death. Àwọn ló lè jẹ, àwọn ló ń pàṣẹ, àwọn ló ń darí ìlú. Ṣùgbọ́n prime minister yẹn, àwọn ní ìgbìmọ̀ yẹn, àwọn ní olórí ìgbìmọ̀ yẹn, Baṣọ̀run yẹn, olórí ìgbìmọ̀ tó ń pè ní Ọ̀yọ́mèsì. Nígbà tó yá, ṣé àwọn pé orí adé ìdílé ni? Ṣùgbọ́n èèyàn lè jẹ́ Baṣọ̀run láti ìlú dàrọ̀ ọ̀la, tí ò bá ti jẹ́ ìdílé ọba, ò lè jọba. Ó kàn ní wò pé gbogbo agbára táwọn ọba yìí ní, òun náà lè ní. Bó ṣe bẹ̀rẹ̀ sí jẹ àwọn ọba yẹn lẹ́sẹ̀ nìyẹn, tó wá bẹ̀rẹ̀ sí dìde títí ó fi lágbára ju gbogbo ọba lọ. Ó wá gbàgbára lọ́wọ́ àwọn ọba yẹn. Bó ṣe ń pa ọba ló ṣe ń rọ ọba, bó ṣe ń fọba jẹ ló ṣe ń yọba kúrò. Ìyẹn ni Baṣọ̀run Gáà. Ẹ mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ tó bá ti ń ṣẹlẹ̀, ó máa ń da nǹkan rú ni. So ó da gbogbo bí Ọ̀yọ́ Empire bọ́n ṣe ń ní agbára, tó ń conquer títí dé Ghana, tó ń conquer títí dé ọ̀dọ̀ àwọn Nupe, ọ̀dọ̀ àwọn Tápà, tó ń conquer káàkiri, tó ń kanlẹ̀kùn Benin Empire. Ó da gbogbo ẹ̀rú. So àṣẹ ò sí lẹ́nu ẹni tá àṣẹ wà mọ́.
Ẹ mọ̀ pé tògìrì ò bá lanu, aláǹgbá ò lè kó wọ̀.
Aláǹgbá ò lè Ẹ̀yin àgbàlẹ̀ sọ bẹ́ẹ̀.
Àsìkò ìgbà yẹn ni àwọn Fúlàní tó ti ń da ilẹ̀ Haúsá rú. Wọ́n ti gba ilẹ̀ Haúsá lọ́wọ́ Haúsá pẹ̀lú ẹ̀tàn. Kí dẹ̀ lẹ̀tàn yìí? Ẹ̀tàn kínní, wọ́n máa kọ́kọ́ wọ́n á kó ohun tó fi ń ṣòwò, ọjà, wọ́n á kó síwájú, ìyẹn ní màlúù.
Màlúù.
Tó máa yẹ ti kó nǹkan ọjà yẹn síwájú, nǹkan tó máa tẹ̀lé, wọ́n á fẹ̀sìn lé, ẹ̀sìn á tẹ̀lé. So àwọn èèyàn máa sọ pé, "Ah, àwọn ilé ìṣèbájọ́ ń bá wọn rajà tajà ní káràkátà làjọ ń ṣe, ẹ̀sìn wọn yìí náà ò dẹ̀ Kò bàjẹ́, ẹ jẹ́ ká bá wọn gbé wo.
Kò dẹ̀ bàjẹ́.
Àwọn dẹ̀ ti ní ẹ̀sìn àbáláyé tiwa tí ò sí nǹkan tó ṣe é. Ifá olókun asọ̀rọ̀dayọ̀, ẹlẹ́rìí ìpín, àtórí ẹni tí ò sunwọ̀n ṣe àti nífà wa dání. Ṣùgbọ́n kò àwọn èèyàn wa ò fà ṣàkíyèsí. Ọ̀rọ̀ tí mo bá bọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ ìṣẹ́jú kan o, torí tí ò bá yé wa ní nǹkan tí ò yé bá ló ṣe fẹ́ jà fún. Ṣùgbọ́n tó bá yé wa tán, pẹ̀lú àwọn tó gbọ́ mi lẹ́yìn, wọ́n ó ní bọ́n máa múra ìjà yẹn sí, torí ìjà rẹpẹtẹ ló wà wájú wa o. Ìjà ńlá ló wà wájú wa. Ẹni tí ò bá yé ni kò yé kó tètè ya yé lẹ́yìn tó wá máa sákósá bìkọ́ bí tá a dé yìí, ojú ọlọ́mọ tó ni o. Àti bọ́sà gbà mí báyìí.
Ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tá a wà yìí?
Àtọkùn ní ìbáṣe orílẹ̀-èdè Nàìjíríà, mi mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ọmọ Yorùbá àtàtà ní mi, ọmọ Oòduà ní mí.
Pé ẹ mọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́ lásìkò tá a wà yìí?
Mi ìtẹ̀ mọ́mọ́.
Kí nìdí?
Torí àkóbá ni. Àkóbá ni Nàìjíríà jẹ́ fún wa.
Lọ́nà wo?
Ok, àṣemẹṣẹ mẹ́yẹ bọ̀ lápò ẹlẹ́yẹ dúdú, ẹ ṣáà máa gbọ́. Lákọ̀ọ́kọ́, nígbà tó ń ṣe táwọn Fúlàní ẹ̀ bẹ̀rẹ̀ sí wọlé díẹ̀díẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí fi ọ̀ṣẹ́ mo sọ wípé Ọ̀yọ́ empire ti ń dàrú.
Bẹ́ẹ̀ni.
Láìpẹ́ láì jìnnà, wọ́n lé Baṣọ̀run Gáà lọ. Ẹni tó lè lọ ní Aláàfin Abíọ́dún tó ó digun, ó dẹ̀ rí ṣe. So Baṣọ̀run Aláàfin Abíọ́dún wá lo ìgbà tó pẹ́ tó ń fi ṣe Bẹ̀rẹ̀ festival fún. Ó lo ìgbà tó pẹ́ lórí oyè, ṣùgbọ́n nǹkan tó bàjẹ́ ti bàjẹ́. Gbogbo empire yẹn ti ń túká. Àwọn tó wà ní Àjàṣẹ́ ní Republic of Benin, wọ́n ti yarí ní abẹ́ Gezo. Àwọn yẹn ti sọ pé ẹni Ọ̀yọ́ kíní tó bá rán àwọn apá wọn dànù ni. So àwọn yẹn gbára wọn lẹ̀, àwọn Ẹ̀gbá náà gbára wọn lẹ̀, so àwọn Ìjẹ̀ṣà náà gbára wọn lẹ̀, wọ́n á kó àwọn Èkìtì. So empire yẹn ti ń fọ́ nígbà yẹn ni. Lẹ́yìn àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń fi jẹ́ ńgbà yẹn, lẹ́yìn ìgbà tí Aláàfin Abíọ́dún ti gbẹ́sẹ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń fi jẹ́ ńgbà yẹn, wọ́n ń pè ní Àfọ̀njá Lókọláyà. Àfọ̀njá yẹn ọmọ ọba ni, ó tọ́ sóyè, ṣùgbọ́n ẹni tó yè, ẹni tó rí oyè yẹn jẹ, wọ́n ń pè ní Aláàfin Àólẹ̀ Arógangan.
Àólẹ̀.
Arógangan. Aláàfin yẹn ló wá jẹ. So ẹni tí oyè yẹn náà tó tọ́, tó jẹ́ pé ó pẹ̀lú àwọn tó du oyè yẹn, ó wá fún yẹn ní Ààrẹ Ọ̀nà Kakanfò.
Pé ìwọ di í mú.
Inú ẹ̀ ò dẹ̀ dùn. Ẹ má gbàgbé pé empire ti ń túká. Ààrẹ Ọ̀nà Kakanfò tó wáyé ti kọ́kọ́ fún ẹ ní iṣẹ́, tí ọba bá ti gorí tẹ̀, wọ́n á béèrè lọ́wọ́ ọba pé ta lọ̀tá ẹ? Ta lọ̀tá ẹ yẹn? Tó wá sọ pé bí báyìí, àwọn báyìí lọ̀tá ẹ, wọ́n á ní arán akógunjọ, á ní kán lọ ṣígun bá àwọn yẹn. Wọ́n bá lọ ṣígun bá ìlú kan tó ń pè ní Ìwérelé. Ìwérelé yẹn ó jẹ́ ìlú màmá ọba kan, Aláàfin kan kí Aólẹ̀ tó jẹ. Ìwérelé dẹ̀ jẹ́ bí kan tó yẹ pé kò ṣeé kàn. So bí pé wọ́n rán Ààrẹ Ọ̀nà Kakanfò pé kó lọ kú ni. Ìyẹn wá fà kíkọ́ rí pé òun ò lọ.
Òun ò lọ.
Ṣe rí i pé
ìyapa ti ń dé.
So wà tó sọ pé òun lọ, òun lọ, ó wá lọ sí Ìlọrin. Ṣọgbọ́n wọn bàbá ẹ̀ ló ń dá Ìlọrin dó, Ládìrín ló dá Ìlọrin dó, ló dó Ìlọrin. So wọ́n á bẹ̀rẹ̀ sí sọ pé òkè òun ò ṣe gbogbo nǹkan tí Aláàfin yẹn sọ. Òun fẹ́ kí àwọn kan wá ràn òun lọ́wọ́, torí Aláàfin máa digun wá bá òun.
Pé so kọ́ àwọn kan lè ràn án lọ́wọ́ ló bá àwọn Fúlàní tó ti ń tọpinpin káàkiri yẹn, ló bá pè kan nu wọn pé òun rí pé ó lágbára díẹ̀, ó ṣe wá darapọ̀ mọ́ mi kí n lè gbára mi lẹ̀ lọ́wọ́ Aláàfin. Bọ́n ṣe pé èṣù wọnú
Wọ́n pèsè wọlé Yorùbá.
Bẹ́ẹ̀ ni. Àwọn yẹn wá ràn án lọ́wọ́, wọ́n wá gba gbogbo ìdónà àti àwọn ọgbà agbègbè kọ̀ọ̀kan, àwọn Ìkòyí nǹkan wọ́n ṣàgbà, wọ́n ràn lọ́wọ́ tó yẹ pé aláàrẹ Àfọ̀njá wá di alágbára.
Lágbára.
Ṣùgbọ́n àwọn yẹn, ó ní nǹkan tán, ó ní èrò tó ń gbìn, ó ní èrò tó ń gbìn, ó ní nǹkan tó fẹ́ ṣe. Nígbà kan tí Àfọ̀njá ti rán àwọn ọmọ ogun ẹ̀ lọ sógun pé kán lọ jà, kán lọ gbalẹ̀, ni àwọn Fúlàní yẹn wá di wá bá ní palace, ní ààfin. Ẹ dẹ̀ mọ̀ pé alágbára ni Àfọ̀njá, alágbára ni Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n máa ń pe kíní kan ní, wọ́n máa ń sín gbẹ́rẹ́ 201 sí occiput ẹ̀, wọ́n á sí látàgbárí títí dẹ́yìn ìsàlẹ̀ ni, 201 incisions. So wọ́n try try títí ó dàbí ijọ́ 3 náà fi jàjà yẹn. Wọn ò rí pa, wọ́n tẹ̀sán pé orí ìdúró ló kú sí. Wọn ò gbélé èpò tí kú bọ́ sẹ́mọ̀ tí omi bá pọ̀ jọ kà lọ. Wọ́n ṣe gbà lọ́rin nìyẹn. Wọn ò jagun gbà lọ́rin bíi pé ẹ àwa kan wọ́n dìtẹ̀ gbà lọ́rin ni.
Ẹ ká wá ká tẹ̀ wá mú láti apá ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yìí, torí ọ̀nà pọ̀, àmọ́ ibi tá à ń lọ kò jìnnà, àmọ́ ibi tá a máa yà òun ló fẹ́ ṣe bí wípé ó fẹ́ pọ̀ díẹ̀. Ẹ bàbá wa, ó ṣe jẹ́ wípé àsìkò yìí, pẹ̀lú àwọn ìtàn tẹ́ ẹ sọ kalẹ̀ yìí, tó jẹ́ sì jẹ́ pé ọ̀pọ̀ náà àwọn tó ń jẹ́ ọmọ Yorùbá gan ò tiẹ̀ rí wọn mọ̀ tààrà, ó ṣe jẹ́ sìn ní ìran Yorùbá ṣẹ̀ wá dìde wípé àwọn fẹ́ gbára wọn kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà? Ṣé ẹ rò pé nǹkan ti pín yẹ̀kẹ̀ kọjá bó ṣe yẹ? Ó ṣe jẹ́ sìn?
Bẹ́ẹ̀ni, inú mi dùn, atọ́kùn. Ṣe rí, ìjọ kan ni yìí ń là. Ṣé àwọn kọ́lọ̀ tí mò ń sọ bọ̀ mi ìdí sọ débi Nàìjíríà. Nígbà tí àwọn ará bíbá yìí gba Ìlọrin sọ́wọ́, wọ́n á sọ fún àwọn aráàlú pé kò sí wàhálà, àárín wa àti àárín palace nìkan ni, àárín ààfin ni wàhálà yẹn wà láàárín tẹ̀gbọ́ntàbúrò, ọ̀rẹ́ méjì nǹkan kan, pé wọ́n máa tó yanjú ẹ̀, pé kò sí wàhálà. Bọ́n yẹ kó lọrin sí wàhálà nìyẹn. Wọ́n wá mú àwọn Yorùbá mọ́ra ń bẹ̀, àwọn bíi Ṣọlágbẹrú. Wọ́n dẹ̀ tún ṣe àwọn Oníkòyí nǹkan kan, àwọn ará rẹ̀ ìsàgbogbo iná kó wọ́n mọ́ra tó yẹ pé. Ṣùgbọ́n Ṣọlágbẹrú wá sọ fáfọ̀njá káfọ́n tó ráfọ̀njá, mo ní èèmọ̀ ti wọ̀lú o, èyí jẹ́ ká ṣe ká parapọ̀ ká fèsì àwọn bíbí ká ìfìyà lé wọn dànù. Àfọ̀njá ò gbọ́. Ṣọlágbẹrú náà ń bá wọn ṣe, ṣùgbọ́n ó tètè yé Ṣọlágbẹrú kó tó yé Àfọ̀njá. Wọ́n mú Àfọ̀njá balẹ̀, wọ́n létà wọ́n tó fèsì Ṣọlágbẹrú, wọ́n mú balẹ̀. Wọ́n wá di ogun yẹn lọ bá Ọ̀yọ́ ní ààfin. Ẹ máa gbọ́ Ọ̀yọ́ ilé, ẹ máa gbọ́ Ọ̀yọ́ Ìgbòho, oríṣiríṣi Ọ̀yọ́ ló wà. Ṣùgbọ́n Ọ̀yọ́ ilé yẹn náà ti lé gbogbo Ọ̀yọ́ tó ń jó gbogbo ààfin àti ilé àti ilẹ̀ àti gbogbo nǹkan tí Yorùbá ní, tó ń bẹ̀rẹ̀ sí da gbogbo irú kan tó ń ṣe ń sìn, tó ń digun wá bá wa ní káàkiri àdúgbò, irú kan yẹn ló bẹ̀rẹ̀ sí ṣe fún Yorùbá káàkiri káàkiri gbogbo ìgbèríko.
Nígbà náà lọ́hùn.
Nígbà náà lọ́wọ́, over 200 years ago. Actually, 2023 ní gbogbo wàhálà yẹn bẹ̀rẹ̀, so like 200 years ago, I mean 1823.
1823.
So ọ̀rọ̀ tí mò ń sọ yìí kì í ṣe ọ̀rọ̀ tí mo kì í ṣàròsọ. Ẹ lè lọ ṣí ìwé, kẹ́ ẹ ṣí Encyclopedia Britannica, kẹ́ ẹ ṣí Encyclopedia Encarta, àbí kẹ́ ẹ wọ Google, kẹ́ ẹ search fún The Fall of Oyo Empire. Ẹ rí gbogbo ẹ̀. Ṣùgbọ́n ẹ mọ̀ pé eléyìí tèmi tó ń sọ yìí, mo tún fi ti lékun. Because gbogbo ẹ̀kọ́ lẹ máa bá ń bẹ̀ yẹn. Ọ̀rọ̀ dẹ̀ pọ̀ núwèé kọ́bọ̀. Wọ́n gba Ìlọrin, wọ́n wá digun lọ bá Ọ̀yọ́, wọ́n fọ́ Ìlọrin, Ọ̀yọ́ wọ́n. So Ọ̀yọ́ tá a mọ̀ sí Ọ̀yọ́ lẹ́yìn, àgọ́dọ̀yọ́ ni. Torí ẹlú ẹni tó ja ìjà yẹn gbà yẹn, wọ́n ń pe Aláàfin yẹn ní Aláàfin Àtìbà. Àtìbà ló fèsì Fúlàní tó yẹ pé ó gbìyànjú, ṣùgbọ́n ó láti ṣí Ọ̀yọ́, ó láti ṣí kúrò ní Ọ̀yọ́, ó láti ṣí lọ sí Ọ̀yọ́ míì. Ó wá lọ kó bá ara àwọn Ológun kò jọ ológun kò jọ ìjòyè tí yẹn jẹ́ olórí baálẹ̀ ìlú kan tó ń pè ní Àgọ́. So Àgọ́ yẹn, nígbà tó bá dẹ̀ ti bá tó bá ti ṣí bá bá ẹ, kí ló kù? Wáyé aṣídì.
Wá sí ìdí ni.
So Àgọ́ yẹn ló wá sọ di Ọ̀yọ́, Ọ̀yọ́ tuntun. So Ọ̀yọ́ tá a mọ̀ sọ́yọ́ lẹ́nìí, Àgọ́dọ̀yọ́ ni o.
Fúlàní ló lé àwọn Yorùbá débẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí i pé iná yẹn ti ń jó wa lábẹ́, kì í ṣe yìí. So tó máa ń béèrè pé kí ló tó ká àwa lára báyìí, torí pé ó yé wa ni. Tó bá yé ìwọ náà, wàá ṣe jù mí lọ. Ká má fàwọn ogun bẹ̀rẹ̀, wọ́n wọ Ọ̀yọ́. Ọ̀yọ́ wá bẹ̀rẹ̀ sí í tiraka. Gbogbo àwọn alágbára Ọ̀yọ́, wọ́n wá wọ́n sún sẹ́yìn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí wọnú ọ̀dàn lọ, wọ́n bẹ̀rẹ̀ sí wọnú igbó lọ. Ṣé wọ́n pé savannah ní Ọ̀yọ́ empire wà?
Bẹ́ẹ̀.
Ọ̀dàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n bẹ̀rẹ̀ sí sá lọ síbi tó yẹ pé igbó wà, torí àwọn Fúlàní, ẹṣin náà ń lò, ẹṣin àti ọfà.
Ọfà.
Ṣùgbọ́n àwọn Yorùbá, wọ́n ń lo ẹṣin díẹ̀, wọ́n dẹ̀ ń lo ẹ̀ wọ́n ń lo ẹṣin gan o. Àwọn Ọ̀yọ́, wọ́n ń lo ẹṣin gan, ṣùgbọ́n wọ́n dẹ̀ tún ń lo àdá àti agbára àti àbáláyé. Ṣùgbọ́n táwọn yẹn bá ti ń bọ̀, ẹ mọ̀ pé eré díẹ̀ lẹ́sẹ̀ lè sá. So ibi tẹ́ṣin dẹ̀ ti ń wá, ẹṣin ìlú Fúlàní lẹ́ṣin ìlú Haúsá lẹ́ṣin ti ń wá. Ẹ má gbàgbé pé Fúlàní ti gba gbogbo ilẹ̀ Haúsá ní àsìkò tá à ń sọ yìí. Gbogbo ẹṣin yẹn, wọn ò jẹ́ kó dé sí ilẹ̀ Yorùbá mọ́. So àwọn Yorùbá ò lè jagun yẹn ní ọ̀dàn. Wọ́n láti sá sínú igbó. Òun lẹ ṣe rí ìlú kan tó ń pè ní Ẹ̀bá Ọ̀dàn. Wọ́n sá sínú igbó tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dàn. Òun lẹ fi ń gbọ́ ní ẹ̀lẹ́ni tó jẹ́ Ìbàdàn. Ibẹ̀ ni gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá sá sí. Gbogbo àwọn alágbára Ọ̀yọ́, ibẹ̀ náà sá sí. So gbogbo àwọn alágbára Ìjẹ̀ṣà, alágbára Ifẹ̀, alágbára Ìjẹ̀bú, alágbára Abẹ́òkúta, gbogbo wọn wá pàdé nìbàdàn. Wọ́n wá ní èèmọ̀ tó wọ̀lú yìí, a gbọ́dọ̀ lè padà. Lẹ́ni láìsí Ìbàdàn, a máa máa gbọ́ Emir of Ondo ni, a máa máa gbọ́ Emir of Abẹ́òkúta ni. So àwọn Ìbàdàn ló
Ló jẹ́ kí ohun gbogbo tún rọrùn.
Àwọn ní pé àgbò tó fẹ̀yìn rìn, agbára ló lọ mú wá. So wọ́n wá lọ mú agbára yẹn wá, wọ́n wá fèsì Fúlàní. Ìbàdàn dẹ̀ jẹ́ ìlú kan tó yẹ pé alágbára ni. Ogun márùn náà ń jà lẹ́ẹ̀kan náà, torí civil war wà nílẹ̀ Yorùbá, ogun abẹ́lé ó wà nílẹ̀ Yorùbá. Bí Ìbàdàn ṣe ń bá Ìlọrin jà, tó ń bá àwọn Fúlàní jà, náà ń bá àwọn Èkìtì jà, náà ń bá àwọn Ẹ̀gbá jà, náà ń bá àwọn Ìjẹ̀bú jà, náà dẹ̀ tún wá ń bá àwọn Dàhọ̀mì jà. Ó jẹ́ five fronts. Wọ́n dẹ̀ ń defeat everybody lọ. Ṣùgbọ́n nígbà tí èèmọ̀ wọ̀lú, ṣe àwọn pé gbogbo wọn láti jọ kọ́kọ́ lé èèmọ̀ lọ náà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So ìyẹn la ṣe tó yẹ pé wọ́n lé Fúlàní padà. There was a decisive battle tó ń pè ní the Battle of Inisha ní Òṣogbo in 1840, 1823 sí 1840. Ó jẹ́ 17 years tó fi jagun yẹn. 1840 yẹn not decisively defeat Fúlàní ní Òṣogbo. Fúlàní ò gbérí mọ́ lẹ́yìn yẹn. Àtìgbà yẹn náà ti ń bẹ̀rù Yorùbá. Ṣùgbọ́n gbogbo ilé tó dẹ̀ wá ń ṣe lẹ́yìn yẹn, tó ń kó Èkìtì mọ́ra, tó ń ṣe tó ń láti rí i pé kò múnádóko mọ́, wọ́n ti defeat, wọ́n ti ṣẹ́gun wọn ní 1840 at the Battle of Inisha ní Òṣogbo. Ní àárọ̀ ọjọ́ kejì nígbà tó ń ṣẹ́gun wọn tó ń gbogbo ẹṣin tí Fúlàní gùn, ẹṣin là ń rí àríyàn. Wọ́n dá gbogbo wọn padà títí nígbà tó ń sá fún Yorùbá, tó ń sá fún àwọn Ìbàdàn, tó ń sá lọ, wọ́n ń já sínú omi kan. Àwọn Ọ̀fà, wọ́n ti já ogun yẹn, wọ́n ti já Ọ̀fà, wọ́n ti já River Ọ̀tìn bridge. Omi náà ń kó sígbà tó ń sá lọ. Àwọn tó sá tó yege láàrin wọn, orí àwọn tó ti kó sínú omi ni iná gùn kọjá. Kẹwọn yẹ náà tó kó sínú omi, wọ́n ń pogun yẹn ní ogun jálumi.
Jálumi.
Ẹ lọ sínú àwọn ìwé tí mo kà lẹ́, ẹ lọ research, ẹ wọ history lọ. Anyway, bó ṣe jẹ́ nìyẹn. So ńgbà tí yẹn wá jẹ́ bẹ́ẹ̀ tẹ́ pé aṣẹ́gun wọn, ńgbà tí òyìnbó wá dé, òyìnbó wá bẹ̀rẹ̀ sí tún ṣe àgàbàgebè Wọ́n bẹ̀rẹ̀ sí í já lára ilẹ̀ wa gbà, wọ́n ń gbé fún àwọn Fúlàní. Ọ̀fà, ilẹ̀ Yorùbá ni, ọ̀dọ̀ wa ló wà. Jẹ́bà, ọ̀dọ̀ wa ló wà. Kàbà, ọ̀dọ̀ wa ló wà. Bọ́ òyìnbó wa bẹ̀rẹ̀ sí pín ilẹ̀ torí wọ́n rí pé àwọn Fúlàní yẹn, wọ́n lè bá wọn ṣe, pé àwọn Fúlàní yẹn ò ní jẹ wọ́n lẹ́nu bí Yorùbá ṣe máa máa jẹ wọ́n lẹ́nu. So wọ́n á bẹ̀rẹ̀ sí gbàgbára fún àwọn Fúlàní nígbà tí colonization ṣẹlẹ̀. So agbára tó ń gbé fún wọn, wọ́n já lára alẹ̀ wa fún wọn. Ìyẹn jẹ́ kínní. Nígbà tó máa ṣe population, wọ́n tún bẹ̀rẹ̀ sí ka àwọn èèyàn pé àwọn pọ̀ jù, pé wọ́n pọ̀ jù wá lọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ka àwọn èèyàn fún wọn. Nígbà tí election dẹ̀ máa dé, wọ́n tún rig election fún wọn. Ìyẹn ló ṣe jẹ́ pé by 1960, nígbà tí ìjọba Nàìjíríà máa délẹ̀, ó wá jẹ́ pé ìjọba tó wá délẹ̀, ó jẹ́ ìjọba Fúlàní lówó Tafawa Balewa. Ẹ má gbàgbé pé a ti ní self government láti 1951 títí dé 1959 tí Awólọ́wọ̀ fi rule Western Region. Western Region yẹn, it was like a country on its own. Àbá ti mọ̀ ká ti ya gba òmìnira lọ́wọ́ òyìnbó as Western Region, ṣùgbọ́n gbogbo àwọn èèyàn wa tó wà ní Kwara, Kogi èní àti Delta, àwọn Ìṣẹ̀kírì, nǹkan kan yẹn, a fẹ́ kó gbogbo wọn mọ́ra. Nǹkan táwólọ́wọ̀ try àti ṣe nìyẹn tó fi fẹ́ rule gbogbo Nàìjíríà. Anyway, ọ̀rọ̀ yẹn jí bó ṣe jẹ́, àárí yẹn ṣe. Wọ́n gbàjọba. Nígbà tó dẹ̀ gbàjọba, ìjọ tó gbàjọba báyìí ni olórí Fúlàní tó ń jẹ́ Ahmadu Bello, Sultan, kí wọ́n ti ń pè é, Ahmadu Bello, Premier of Northern Region, torí regions mẹ́ta ni: Eastern Region, Northern Region àti Western Region tó jẹ́ tiwa. Ló wá sọ pé Nàìjíríà tó tẹ̀sẹ̀ jáde yìí, pé estate bàbá òun ló yẹ kó jẹ́, bàbá òun Uthman Dan Fodio, tó jẹ́ pé ó bẹ̀rẹ̀ ogun yẹn ní 1804 tó conquer àwọn Haúsá. Ó ní pé ó sọ gbogbo ìlú tó ń pè Nàìjíríà yìí pé estate bàbá òun ló yẹ kó jẹ́, pé
Níyàn Ahmadu Bello.
Yes, pé kò dẹ̀ sí pé wọn ò ní gbà kí anybody rule àwọn o, àwọn ò dẹ̀ ní gbà kí àwọn tó kù yẹn kán rule ara wọn, pé gbogbo àwọn èèyàn tó wà ní Middle Belt, tó ń pè ní Middle Belt, pé ẹrú náà jẹ́, àwọn máa máa ṣe wọ́n báṣabàṣa bó ṣe wù wọ́n ni, pé àwọn tó dẹ̀ wà ní South yẹn, pé wọn ò ní gbà káwọn tó wà ní South yẹn kán rule over àwọn, pé wọn ò dẹ̀ ní gbà káwọn tó wà ní South yẹn náà rule over ara wọn. Declaration of war ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó sọ ọ̀rọ̀ yẹn bíi ṣé October 12 ní 1960 nínú the Parrot newspapers, just a few days after independence. So mindset wọn ni pé wọ́n fẹ́ ṣe sharia. Mindset wọn ni pé wọ́n fẹ́ gba Nàìjíríà sọ́wọ́. Mindset wọn ni pé wọ́n fẹ́ sọ gbogbo èèyàn di mùsùlùmí. Yorùbá dẹ̀ ti ní mùsùlùmí kí málà tó dé. Ẹ rí i pé ìwà mùsùlùmí Yorùbá yàtọ̀ sí ìwà mùsùlùmí málà. Ó nídìí, torí àwa ọgbà wèrè mẹ́sìn. Ifẹ̀ òye níbi tí ojú rẹ̀ mọ́ ti mọ́ wálé ayé, ọmọ onífẹ̀ẹ́ ò tábẹ́rẹ́. Gbogbo nǹkan tá à ń sọ ni pé ìṣẹ̀dálẹ̀ wa Ifẹ̀ ni. A ní ìṣẹ̀dálẹ̀ tó yẹ pé kì í ṣe pa aṣọ wa láti ibì kan. Ẹ ti gbọ́n pa ìtàn Oòduà àtẹ̀wọ̀nrọ̀ rí.
Àgbọ̀, àgbọ̀.
So irúnmọlẹ̀ ni ẹni ọ̀run tó wá mọ́lé ayé ni. Wọ́n ní Ọ̀kànràn àjàǹbulẹ̀ onílẹ̀ ló láre, òun ló dífá fún Oòduà tó ń rẹ ayé omi, tó ní pé wọ́n adìyẹ lẹ́sẹ̀ márùn márùn mẹ́wàá tó ń tẹ̀wọ́ gidi gbà àtọkọ̀ Oòduà arúbọ, ó balẹ̀ sórí omi. This is astrophysics. This is terrestrial travel. Fẹ́ni tí ò bá yá mi scientist, ṣùgbọ́n mi dá àìṣẹ̀ǹbáyé wa mi ketíkún sí. Tẹ́ ẹ̀ bá ní orísun, ẹ máa gbẹ ni. Tẹ́ ẹ̀ bá ṣe ṣẹnu àtẹ́ lórísun yẹn, ẹ máa gbẹ ni. Odò tó bá gbàgbé orísun ẹ̀, ó máa gbẹ ni.
Máa gbẹ, ẹ̀yin àgbà náà lè máa ń sọ.
So àwa gbọ́dọ̀ a ti ṣe ìtọpinpin ìṣẹ̀ǹbáyé wa. A dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀sìn tá à ń gbà yìí, a kàn gbà á kún ẹ̀sìn wa ni àti lẹ́sìn tiwa. Tẹ́ bá ń wá ìtàn Yorùbá, ìtàn ọmọ Oòduà, inú Ifá ló wà. Tẹ́ bá ń wá gbogbo bọ́n ṣe ń ṣe ìṣègùn, tó ṣe ń ṣègùn fún gbogbo àrùn tó ń ṣèyàn, inú Ifá ló wà. Tẹ́ bá ń wá ìtàn bọ́n ṣe ń jagun nílẹ̀ Oòduà, inú Ifá ló wà.
Tẹ́ bá ń wá philosophy, cosmogony, gbogbo nǹkan yẹn ó wà nínú Ifá. So kí la tún wá kiri? Ìyàtọ̀ náà nǹkan sí wa nìyẹn. Ṣùgbọ́n gbà táwọn èèyàn wa kan tó ń gba Mùsùlùmí, tó ń gba Islam, a bínú sí wọn. Táwọn kan gba Kìrìsìtẹ́nì, a bínú sí wọn.
Àtúnjọ ń gbé papọ̀.
Wọ́n ní pé ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra, àdẹ̀jọ́ ń ṣe lọ. Bẹ́ẹ̀ ṣe wà ń sìn, bá béèrè, bàbá yín ó lè jẹ́ Christian, màmá yín jẹ́ Muslim. Màmá tó bí mi, bàbá àti màmá ẹ̀, ìkan Christian, ìkan Muslim. Bàbá tó bí mi, màmá ẹ̀, àwọn àbúrò mi, àwọn àbúrò bàbá mi, Muslims ni wọ́n. Christian family ni bàbá mi ti wá.